Gbajúmọ̀ òṣèré tíátà obìnrin nni Allwell Adémọ́lá ó mà ti tú àṣírí ìdí tí kò fi ní ọkọ di àsìkò tá a wà yìí. Lásìkò tí Allwell Adémọ́lá tó ń bá akẹgbẹ́ ẹ̀ kan sọ̀rọ̀ lórí ẹ̀rọ ayélujára Instagram, ìyẹn Bíọ́lá Adébáyọ̀, ló tú àṣírí pé lọ́dún 2005, ìyẹn bíi ọdún díẹ̀ kan sẹ́yìn, ó ní òun fẹ́ fún ìfẹ́ láàyè lẹ́yìn ikú ọkọ òun láti tún ọkọ fẹ́, tó sì ní òun ti pàdé olólùfẹ́ táwọn jọ nífẹ̀ẹ́ ara wọn. Ṣùgbọ́n o, Allwell Adémọ́lá ní àsìkò táwọn méjèèjì táwọn ń ṣeré ìfẹ́, táwọn ń bára wọn jáde, ìyẹn ó di ọjọ́ kan lọ́dún 2005 táwọn méjèèjì jọ ń pe ara wọn lórí fóònù. Ṣùgbọ́n tó ní lásìkò táwọn jọ ń sọ̀rọ̀ lórí fóònù ọ̀hún, ìní àwọn agbanipa ni wọ́n yìnbọn pa ọkùnrin náà. Allwell Adémọ́lá ní fún bí odidi ọdún 2 nínú òun kò fi bọ́ nínú ìrònú ìṣẹ̀lẹ̀ tó ṣẹlẹ̀ sí àfẹ́sọ́nà òun yìí. Ó lọ́dún 2 lòun kò fi mọ ibi tí ara òun wà mọ́, tóun kò mọ nǹkan tóun ṣe mọ́, tó sì ní látìgbà náà ìní òun ò ti ronú láti fún ìfẹ́ láyè tàbí láti ṣe ìgbéyàwó míì mọ́. Obìnrin wa jẹ́ kó di mọ̀ pé ìyá òun òun ni alátìlẹyìn òun tó ń dúró ti òun, ṣùgbọ́n tó ní bàbá òun kò tiẹ̀ fẹ́ gbọ́ nǹkan nípa eré tíátà tàbí nǹkan tó jẹ́ amúlùúdùn, tó sì ní níbi tọ́rọ̀ dé dúró báyìí, òun kò rò pé òun máa fún ìfẹ́ láyè tàbí ní ọkọ míì mọ́.